Dédé àsìkò yìí, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáńlá ayé pátápátá o. Ètò Gbàgede Ìmọ̀ láti ẹnu Bàbá Gbàgede tàbí láti iléeṣẹ́ Bàbá Gbàgede Live, kò síbi tí ẹ ti lè wò wá nínú méjèèjì. Mo kí yín káàbọ̀ sí update láti kóòtù tí wọ́n gbé Sunday Igboho lọ ní Benin Republic ní àná òde yìí. Lánàá òde yìí, ó ní láàárọ̀ àná ó lẹ́sẹ̀ ti pé bìbà sí kóòtù tí wọ́n gbé Sunday Igboho lọ ni a ti ń retí wípé wọ́n fẹ́ gbèdé. Nígbà tó máa di bíi aago 8 sí 9, òun ló di pé bàbá wa Sunday Igboho wọ́n gbèdé o sí kóòtù náà. Ohun tí a wá bá bọ̀, ohun tá a bá bọ̀ náà ni a fẹ́ fi fúnra wa lónìí, la fẹ́ bùn wá gbọ́ kó tó tún di pé a tún padà sí kóòtù láàárọ̀ yìí. Ohun tá a bá wá bá bọ̀ lónìí, lágbára Ọlọ́run, tí n bá tún lè gbé wálé ní very early lọ́la, màá tún update wa. Bí n ti máa máa update wa ní títí tọ́lọ́ máa fi ṣe ń tá a fẹ́ o. Àkọ́kọ́ náà, jẹ́ kí n sọ fún wa wípé mo sọ fún wa lánàá wípé àwọn ọba wa wípé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ wípé wọ́n ń ṣiṣẹ́ ní abẹ́lẹ̀ tó ga gan. Iṣẹ́ náà ga gan. Etí nílé, etí lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. A lè mẹ́ni, a lè sọ ẹni tó ń wo àwòrán yìí, nítorí ẹ̀ a ò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ọba wa, wọ́n ń gbìyànjú lábẹ́lẹ̀. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì ni wípé ìròyìn ayọ̀ tí mo ní fún wa ni pé lánàá ńgbà tí kóòtù jókòó, wọ́n gbọ́ ẹjọ́ ọ̀tún àti tòsì, wọ́n sì ní kíyàwó olóyè Ìgbòho, wọ́n ní kó máa lọ lé láyọ̀ àtàláfíà. Gbogbo document tí wọ́n sì sí lọ́wọ́ ẹ̀ àti tàwọn ọmọ wọn dálẹ̀ o, wọ́n ní kí wọ́n kó document ẹ̀ fún un. Àmọ́ olóyè, ṣé lọ́ọ̀yà wọn kúkú ti file bail tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kí wọ́n lè bail wọn out. Lágbára Ọlọ́run, èní ni wọ́n máa gbọ́ ẹjọ́ bail yẹn. Ẹ jẹ́ kí n tún correct notion kan. Ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá Nigeria government ló arrest olóyè, bóyá ọ̀rọ̀ torí Nàìjíríà ni wọ́n ṣe gbé lóyè sí Benin. Rárá o, rárá, kò sí tó kan Nàìjíríà rárá rárá ń bẹ̀. Now, ọ̀rọ̀ náà rí bíṣu ṣe bẹ́, bíṣu ṣe kú, bọ́bẹ̀ sì ṣe bẹ́, òun nìyí. Breaking news: Benin's court releases Sunday Igboho's wife, orders Igboho to remain in custody. Sunday Igboho was awaiting his fate at the Court d'Appel de Cotonou, ìyẹn ni pé Court of Appeal ní Cotonou, Benin Republic, following his arraignment by the authority of the country for immigration-related offences. Ṣẹ́gbọ́n tán torí ẹ̀ ń bá fa nǹkan kan torí immigration offence, kò tí tó kan Nàìjíríà ní ọ̀rọ̀ yìí rárá. Nàìjíríà government ò lẹ́nu ń bẹ̀ rárá lọ́wọ́ yìí. The Court d'Appel de Cotonou, Benin Republic, where Yoruba Nation agitator Sunday Adeyemo Igboho and his wife were arraigned on Thursday, has ordered the wife to be released this evening. Ìyẹn ni pé lánàá. Sahara Reporters learned from court officials that the court ruled that Igboho should be returned to custody. They just finished from court. The wife is to be released this night. Ìyẹn ni pé lánàá. And Sunday is to remain in court. The matter was adjourned till Friday láàárọ̀ yìí, bẹ́ẹ̀ náà là ń lọ yìí. And officials said. Sahara Reporters had reported that Sunday Igboho was awaiting his fate at the Court d'Appel de Cotonou, Benin Republic, following his arraignment by the authorities of the country for immigration-related offences. Igboho was taken to court on Thursday afternoon. A source had told Sahara Reporters that the activist was not for extradition to Nigeria. Ṣé rí pé tí mo sọ correct? A source had told Sahara Reporters that the activist was not for extradition to Nigeria. They had reported how Benin Republic police on Monday night arrested Igboho at Cardinal Bernardin International Airport in Cotonou while trying to fly from the country to Germany. So lẹ́nìí, kóòtù ní kí wọ́n dá Ìgbòho padà sí custody àwọn ọlọ́pàá tó wà ní àná. Wọ́n máa wá gbẹ́ ẹjọ́ yẹn lénìí. Ṣe rí bó ṣe ń sáré yá yìí? Nítorí pé ṣe ń lọ lábẹ́lẹ̀ náà ni. Ó yẹ kí wọ́n sún ìgbẹ́jọ́ yẹn sí bóyá bí oṣù kan àbóṣù 2, ṣùgbọ́n nítorí pé àdúpẹ́ fọlọ́run, àdúrà yín ni kẹ́ ẹ ṣáà má dákẹ́ ẹ̀. Bí wọ́n ti ṣe release ìyàwó ẹ̀, lágbára Ọlọ́run súnmọ́ lénìí kétí gbọ́re, etí ó sì gbọ́re lágbára Ọlọ́run. Ẹ wá jẹ́ àfẹsẹ̀ kan dé Bẹ̀nẹ̀, káwa náà lọ wo gbogbo bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ lánàá. Mò ń padà bọ̀.
So fucking crazy. So fucking crazy. Mo ṣe fídíò sẹ́. Ah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ díẹ̀ díẹ̀ fẹ́ni tó bá fẹ́ lọ ni o. Èmi sì wà ń tà ń bí. Mo mọ̀ pé wọ́n lè gbé bàbá gbẹ̀yìn lọ ibi náà máa gbé.
So I think right now they are calling the people to come and see. I think they are going to see him right now. So you can see people. You can see people moving around. So we have some troops that came from Nigeria and so on. So people are going out. You see them walking in. They've been here since probably, I think, since 1 o'clock or so. So they're moving into the court right now. So people are coming, going into the court right now. So I will get back to you people very soon to let you know what's happening.
Báwo náà ṣe gbà báyìí? Báwo náà ṣe gbà báyìí?
Ọlọ́run ọkọ̀ pé wọ́n nìyẹn. They call them. So you can go also if you go. You can go inside and go and see what's happening. So I'll get back to you shortly once it's out, actually, from the court. I think let's go there.
Kò sí wàhálà.
Mm.
Document comme ça. Ça, ça ne deuxième pas.
Video around. Video the vehicle.
Okay.
Sound quality must be very bad. They have been laser precise with the headset. Look at that. I see people already. Oh my God, yeah. Just like that.
Hello, ma. I think he deleted it. No, if he doesn't delete it, it's gonna show on his Facebook page.
I saved it anyway. I saved it.
You save it. Okay.
Yeah, I saved it. You can send that to them again.
Okay, see, save it. You save it.
You can send that to them.
You save it.
Oh, we can redo that bit again.
Okay. Okay. You deleted it. Okay, we can do it again. We can do it again. We can do it again. Okay.
One to that part again.
Part again.
To interviewing that guy again.
Yeah.
Huh?
Yeah.
Alright, so
Ṣe rí nǹkan tèmi fẹ́ àwọn tó máa ní
Where's the guy?
Ẹ̀dá olúwa àti àwọn pọ̀ tó da èmi náà ń bọ̀ àwọn nǹkan tèmi fẹ́ máa sọ nìyẹn.
Ṣé ń gbóhùn mi? Ṣé ń gbóhùn mi báyìí? Ṣé ń gbọ́ báyìí?
Bí wọ́n bá ti rí ẹ̀, ó rí pé criminal.
Ẹ gbọ́ táwọn Ṣé ń gbọ́ báyìí?
Do it well.
I'm wearing a mask. Oh my God.
Báyìí ń gbọ́, ṣé ń gbọ́ wa báyìí? Ṣé ń gbọ́ wa báyìí? Ẹ tún gbọ́ wa báyìí náà.
Hello.
Can you check my message for me? I think he's sending me a message. Leave the message.
Okay, so speak to one or two people now. Okay. Speak to one or two people now.
Okay.
Okay, that guy's coming again.
Speak Yoruba, speak Yoruba.
Alright, so you just speak to him immediately or Do I introduce him?
Him. You can just talk to me.
You can just start talking.
Ask him. Ask him. Yes, ask him.
All right, how are you? What's your name, sir?
Yorùbá. Orúkọ mi ni Àjàdí Majid Adélẹ́yẹ.
Okay. What are you here for?
Àwa bí nítorí bàbá wa Sunday Olóyè Ìgbòho ó ti tí èyí tí ìjọba Benin tí wọ́n dá dúró síbí.
Okay. What do you want? Do you want him sent back to Nigeria?
A fẹ́ kí wọ́n gbé fún Nàìjíríà rárá.
Why?
Ìtorí wípé ẹnìkan ni tó jẹ́ pé òun ló ń gba gbogbo àwa ọmọ Nàìjíríà là fún àwọn apààyàn tó wà lọ́hùn. Wá lọ wá lọ ni wọ́n ti lọ sílé rẹ̀, ni wọ́n ti lọ bà ilé rẹ̀ jẹ́, tí wọ́n dẹ̀ pa àwọn èèyàn méjì sínú ilé yẹn. Wọ́n pa àǹfà kan, wọ́n dẹ̀ pa ẹnìkan náà bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, a tún lọ sí rally kan ní Ọjọ́ta wá lọ, wọ́n tó pààyàn ń bẹ̀ náà. Ẹ̀rí, a tún kó àwa èèyàn gírísà. Wọn ò tí ì fà wọn tí wọ́n fi sílẹ̀, àwọn tí wọ́n mú nílé rẹ̀ àtàwọn tí wọ́n mú ní kí wọ́n tí ì fi sílẹ̀ ẹnu tí wọ́n fi lè sílẹ̀ fún yín. Àwa ọmọ Benin tí ó wà ní Nàìjíríà lásán, bí wọ́n ṣe ń pa wá, bí wọ́n ṣe ń kówó lára wa, kò àwọn bá ti ń gbọ́rọ̀ orúkọ bàbá yìí, òun ni wọ́n fi máa ń release wá sílẹ̀. Ó sọ pé òun lòun ní jẹ́ handicap fún gbogbo àwọn tó àwa ọmọ Benin táwa lọ́hùn. Tí wọ́n bá ti pákó láàrin wa, wọ́n á lè ráyè pa gbogbo wa táwa lọ́hùn. Ìjọba wa lè rí àrà tí wọ́n fẹ́ dá. A fẹ́ kí wọ́n filẹ̀. Ìbẹ̀rù bójú ẹ̀ ní jẹ́ kí àwa máa rìn láàrin ìgboro Nàìjíríà. Ẹ̀rí, ẹ jọ̀ọ́, ẹ má gbé fún ìjọba Nàìjíríà. Ẹ filẹ̀ sí Benin àbí kí n jẹ́ kó máa lọ sí Jámánì rẹ̀ jẹ́jẹ́. Kó má lọ sí Nàìjíríà o, tó bá lọ sọ́hùn, wọ́n á pa ni, wọ́n á pa ni, torí àwọn ọba ẹ̀ ti pa àwa tí àwa ibi àṣefò síbẹ̀ ni wọ́n pa Abíọ́lá, wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀. Àfẹ́ ojoojúmọ́ ayé wọ́n ń dúgbò ẹ̀yàn bẹ́ẹ̀ ní dúgbò ẹran, wọ́n ń bá ìyá sùn, wọ́n ń ojú ọmọ, wọ́n ń bá bàbá sùn lójú, wọ́n ń bá ìyá sùn lójú bàbá. Àfẹ́ àlè dákọ̀ àlè fi kankan. Ẹ̀rí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bá wa gbé fún ìjọba Nàìjíríà o, àfẹ́.
Orúkọ ti tèmi ni Mikael Ajíbádé, ọmọ ọ̀dọ́ lèmi. Àbúrò mi ní Sunday tí ó wà níbí báyìí lẹ́yìn tí gbogbo àtòrí ẹ̀ wà níbí báyìí. Nǹkan tí a fẹ́ tí gbogbo a fi péjọ níbí báyìí lẹ́nu ni pé a jọ arọ ìjọba Benin, gbogbo ẹjọ́ tí wọ́n bá fẹ́ dá, kí wọ́n yanjú gbogbo everything ní Kútọ́nù níbí báyìí. A fẹ́ kán gbé Sunday lọ sí Nàìjíríà, pé àwọn ìjọba Nàìjíríà, ìjọba apààyàn ni wọ́n. Gbogbo ẹni tó bá ti ń sọ òótọ́, gbogbo ẹni tó bá ti ń sọ òótọ́, wọn ò kí ń tẹ̀lé àfẹni tó bá ń parọ́ nítorí ìmọ̀ títí wọn nìkan. Gbogbo àwọn tó ń kidnap àwọn èèyàn, tó ń jí àwọn èèyàn gbé, gbogbo àwọn tó ń gbé AK-47 lọ́wọ́ kiri, wọ́n wà ń bẹ̀, wọn ò lọ gbé wọn wá. Kílì wà ń bẹ̀, wọn ò lọ mú wọn. Many people wà ń bẹ̀ láwọn ọ̀dà, wọn ò lọ mú wọn, wọ́n mọ́lé wọn, wọn ò lọ mú wọn. Sunday Igboho, ó wá jẹ́ pé ilé ẹ̀, ibi tí ilé ẹ̀ wà lákọ̀ọ́kọ́, àwọn náà ni wọ́n lọ́yàn lọ, wọ́n lọ finá síbẹ̀. Wọ́n tún wá lọ kọ ìlú ilé ẹ̀, ilé ẹlẹ́kejì ibi tó ń gbé, wọ́n tún pa èèyàn méjì sí ní ọrùn. So wọ́n tún pa àwọn èèyàn lọ. Àwọn Lady K, Omíyalé, Táíwò, gbogbo wọn wà ní custody àwọn DSS l'Abuja till now. Oúnjẹ kí ni wọ́n fún wọn bẹ̀? Omi wo wọ́n fún wọn mu? Kí ni ẹ̀sùn tí wọ́n kà sí wọn ní ọrùn tí wọ́n fi gbé wọn lọ síbẹ̀? Ìjọba Nàìjíríà, wọn ò tẹ̀lé òfin o, wọn ò tẹ̀lé òfin. So ìjọba apààyàn ni wọ́n. A fẹ́ kí wọ́n gbé Sunday, a fẹ́ kí wọ́n. Sunday kì í ṣe criminal o, ó ń jà fún human rights, ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ń jà fún nílùú yìí. Òun dẹ̀ ni ó fi àwọn èèyàn ní ọkàn balẹ̀ nílé àti lóko. Èèyàn gidi ni o, a fẹ́ ìpalára fún. Àwọn náà ni wọ́n lọ kó gbogbo ilé ẹ̀ tí wọ́n bà nǹkan jẹ́ tán, spoil many things nínú ilé ẹ̀. Ṣe àdúpẹ́.
So Sunday Igboho, he ran. Why doesn't he not feel safe in Yoruba land? Why did he run?
We can't expect him to stay as Nigeria land.
But it is Yoruba land.
It's Yoruba land.
And he should be safe, he should be secure by his people.
Yeah, but Nigeria is something that we know I don't know how to, you know, we are on live.
Yeah.
So Nigeria is something that is not secure for people that saying right. Nigeria is not secure for whoever that saying right. So and we cannot expect him to stay in Nigeria. You invade his house first time, but people burn his house. Second, they invade his house, kill two people, kill two people and take some people away. So we cannot expect him to stay in Nigeria. So you have to look someone else to stay. That's why he leave Nigeria. That's why he leave Nigeria for Benin. So on his way to Germany, he was captured here. So we release Nigeria. Sulakai Butai, what, Buratai. They should not release him for Buratai or for Buhari, please. So that is what I can.
Thank you, thank you, thank you very much. That's all for now. We are still live at the Cour d'appel, the Court of Appeal in the Republic of Benin in Cotonou, where a lot of Sunday Igboho's fans are still in numbers, and as time goes, they're coming in more and more. Now, what we do know is that he was supposed to be here at 10 a.m., but right now it is 11 a.m., and there's still been no sign of Sunday Igboho, and they are getting increasingly frustrated. Another elder here, I would like to add.
We have some elders here.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ṣẹlẹ̀ yìí, gbogbo nǹkan tí àwọn Haúsá Fúlàní tán ṣe fún ilẹ̀ Yorùbá kì í ṣe nǹkan dáadáa. Àwọn bàbá wa ò lè lọ sóko mọ́, gbogbo àwọn ìyá wa wọn ò lè lọ sí odò mọ́. Tí wọ́n bá lọ báyìí, pípa ní wọ́n pa wọ́n, ẹni tí wọ́n pa wọ́n bá sùn. Èèyàn wá ń jà lérí ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ fún ọmọ Yorùbá. Kí ni nǹkan tó ṣe? Gbogbo Nàìjíríà mọ́ kó wọn sí, wọn ò lọ bá wọn.
Wọ́n mọ Gúnmi,
wọ́n mọ Gúnmi, wọ́n mọ Gúnmi, wọ́n mọ Wákìlì, gbogbo wọn kò sẹ́ni tí wọn ò mọ̀ ńbẹ̀. Kí ni nǹkan tí Sunday Igboho ṣe, ẹ ti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn nílẹ̀ Yorùbá? Kì í ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe nísìnyí ní wọ́n pa Abíọ́lá lórí, wọ́n pa Awólọ́wọ̀. Kí ni nǹkan tí wọ́n fẹ́ fi ṣe tó lè pé wàhálà fi ṣẹlẹ̀ lérí ìjọba Nàìjíríà? Ẹ bá sọ fún ìjọba Nàìjíríà kó.
Ẹ ṣé o, ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan. Tó bá ti bọ̀, a máa mọ ẹ.
Tó pé ìjọba Nàìjíríà, ìjọba apààyàn ni wọ́n. Kò sẹ́ni tó máa ń lọ tó máa ń padà dé o. Tó máa dẹ̀ tó máa ń jẹ wọn máa ń fún wọn jẹ lọ́hùn. Kẹ́míkà wọn fún wọn jẹ. Ìdílé tí wọ́n ti péjọ nígbà bá ti wàhálà tí bá ti wà ní ìpínlẹ̀ ọkàn wọn ò balẹ̀ láti lọ láti lọ sí Nàìjíríà. Lábàtà ọkàn wọn ò kí ń balẹ̀ ńbẹ̀. Àwọn èèyàn ń da 9 alẹ́ níta mọ́, wọ́n jíyàn gbé ni. Àwọn èèyàn lọ kí wọ́n bá mọ́. Tí ní ò bá wọn ará Èkó nígbà kan, aago 3, aago 4 wọ́n máa ti jáde pé wọ́n lọ bí iṣẹ́ ní tìtì ní ò bá wọn.
D'accord.
Lẹ́nu ijọ́ tí ò jáde náà. Tí mo lọ ní tí wọ́n á pààyàn ní gàngàn. Olórí àwọn Àmọ̀tẹ́kùn wọn pa.
Just say sound.
All right, so what do we know so far? We've been here and we've spoken to several of his fans, his supporters, and his family members, and they are very in Nigeria. They want him free and they want him to leave the country because for the right of people, the herdsmen, and he should have at all assured in Nigeria. The main example is Abiola and how he assassinated. They insist they Wherever he wants to live, which was Germany. What we know so far, he was interrogated this morning by the Beninese police. His wife was also interrogated this morning by the police, and he has been charged with inciting rebellion. Remember, he became very earlier this year. He announced an ultimatum against this in the region. And then he people all Igboho. So still live at the appeal, waiting for Igboho. He's late. He was supposed to get by 10. It is 11, 11, 11 6 now, and well, they are going patient. They really hope the president will take the right decision and have him freed, because they truly believe he has done nothing and ever he in the world.
Dis à Sandra d'aller chez moi à la maison.
A ní ìjọba ń pààyàn, wọ́n wọlé pààyàn, ẹ̀ ń wọlé pààyàn, wọ́n àwọn tí ń pààyàn, àwọn Haúsá náà ló ń pààyàn, àárí Yorùbá ń tẹ̀ àwọn Fúlàní náà tó ń pààyàn, àárí Yorùbá ẹ̀ náà pé èsì wọ́n sọ pé wèrè sùn, wèrè sùn, wèrè bá sùn, wèrè ọkàn etí bàbá wa. Ìjọba ń bẹ ní ẹ̀ka lọ bá yàn lé láìpẹ́ ń tẹ́ lọ báyìí, ó dojú ìbọn kan yín. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ tó fún yín ìyẹn tó pa àwọn èèyàn síbẹ̀ láì ṣe pé ilẹ̀ ojú ogun la wà. Tábà ń jagun ẹsẹ̀ wá bá ní kò gbé bàtà lẹ́rọ̀ kó dojú ìbọn kan. Ìjọba ẹ pa àwọn èèyàn, ẹ pa àwọn èèyàn, tó pa àwọn èèyàn. Ayé máa bá gan ká parí kéèsì náà sì bí kọ́ máa lọ, kọ́ máa lọ, kọ́ máa lọ sí lọ́n tiẹ̀. Torí tó bá ní ká gbé lọ Nàìjíríà, àwọn Nàìjíríà ní ìsàn wọ́n fún wọn abẹ́rẹ́. Aláìní tí wọ́n wà yìí pàpà tó yà àmọ́nú wọn ẹjọ́ sọ Ọlọ́run àmọ́nú wọn. Ọjọ́ pàpà mẹ́rin lọ jẹ́jẹ́.
Ẹ̀yin gangan ní ìsìn tẹ́ sọ fún wa ni pé ẹ support Yorùbá Nation.
Wọ́n sọ fún Yorùbá.
Tí wọ́n mú yìí, wọ́n tíra láti lé sólè dá Yorùbá Nation.
Ojú ọ̀dà kò dá Yorùbá nation láláì, ó sì ń tẹ́ bí wọ́n ṣe mú ìwà padà ẹ̀yìn tẹ̀síwájú. Bóyá ń gbàdá ti yọ jẹ́ kí.
Tó àwọn nǹkan tó ṣẹlẹ̀ bá a ṣe wà nítorí wọn ò jẹ́ kẹ́nikẹ́ni wọnú kóòtù yẹn. Àwọn tó dẹ̀ wọbẹ̀, wọn ò gbà k'anybody record. Kódà tó súnmọ́ yín, tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀ lè sọ. Tẹ́ bá ṣe ń yọ fóònù ló ṣe máa máa bá yín fọwọ́ dá padà. Wọn ò gbà kí anybody record anything lẹ́yìn pé wà ń ta ẹ̀ record lẹ́ẹ̀ ṣe rí proceedings yẹn bó ṣe lọ. Anybody ò lè record anything.
Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé report kan ń lọ káàkiri, pàápàá jùlọ lánàá, wípé olóyè Sunday Igboho níṣe ni wọ́n dè ní chain lẹ́sẹ̀ mọ́lẹ̀ àtọwọ́ ọmọ Yorùbá. Kódà report yẹn níṣe ló ń sunkún bọ̀ lọ bí obìnrin. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, láyé láyé láyé, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Tẹ́ni ọmọ ológo mọ ẹnìkan délé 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 tó wà ní Bẹ̀nẹ̀ yẹn tó ń rí Sunday Igboho dáadáa nígbà tí wọ́n fi sí inú ibi tí wọ́n fi sí. Ọmọbìnrin yẹn pe ẹni náà lórí program ẹ̀, ibẹ̀ lèmi ti kọ́ wò ó. Ọmọbìnrin yẹn pe ẹni yẹn lórí program ẹ̀, ẹni yẹn dẹ̀ confirm pé kò sí ní tó jọ torí òun fojú kàn. Ẹni nìyẹn. Lẹ́ẹ̀kejì, lánàá ń bẹ̀ náà, a confirm wípé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n tì í, lóòótọ́ lóòótọ́ ni wọ́n dè chain mọ́lẹ̀? Gbogbo tó ń jẹ́ wọ́n dèèyàn mọ́lẹ̀ ò sínú ọ̀rọ̀ Ìgbòho rárá. Mi nǹkan fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan jù bẹ́ẹ̀. Condition tí Ìgbòho wà, condition ìfọkànbalẹ̀ ni, condition ìfọkànbalẹ̀ ni. Kò sí nínú pé wọ́n dè ní handcuff, wọ́n dè chain, rárá o, kò sí inú ẹ̀ o. Irọ́ tó tóbi, gbogbo ẹnu ni mo fi sọ pé irọ́ ni. Inú gbádùn ló wà, wọn ò dé ní chain. Mò ń bọ̀ ná.
Tó ń pariwo pé wọ́n dè wọ́n lọ́wọ́, wọ́n dè wọ́n lẹ́sẹ̀. In fact, ìgbádùn tí bàbá wà gan-an, inú mi dùn because kí tó ìgbà tó máa dé bíbà yìí, inú mi ò dùn, but ìgbà tí mo rí aláyé, inú mi dùn gan-an. In fact, ọkàn mi balẹ̀.
Mo tún confirm pé wọ́n gbóúnjẹ lọ fàlàyé, àlàyé lòun sọ̀rọ̀ lọ́wọ́ kọ́ máa gbóúnjẹ
Ẹ̀yin ará lé, ẹ dìde. Àwọn tí Benin ló sọ fún àwa pé ká ṣe protest. Nǹkan tí president Benin, nǹkan tó fẹ́ nìyẹn, kó ṣe pé ká ṣe rally, peaceful rally. Wọ́n ní sọ́mọ náà, wọ́n náà wọ́n ní ìdòwò. So wọ́n ti fún wa ní pépà tá a máa fi ṣe rally, àti gbà á. So a kò nídìí ehun èèyàn mọ́ èèyàn, ẹ wọlé kọ́ sí kọ́ fi aláyé wa lẹ̀. Nǹkan tá a nídìí nìyẹn, a nídìí nǹkan ẹ̀mí.
Ẹ̀kan mi là
So ẹ bá wa sọ èdè Benin kọ́wọn Benin náà ló gbọ́. Ẹ jọ.
Àtàwọn ọmọ Yorùbá tó dé wà ń bẹ̀rẹ̀.
Ọmọ Yorùbá tó wà ń bẹ̀, ọkọ̀ jáde, ó ń lọ.
Ó ń lọ, mo ń ṣe lọ, mo ń ṣe lọ bẹ́ẹ̀.
Beninois lẹ́ẹ̀dẹ́ tó Nigeria mímẹ́ bí mi tó
Ẹ jẹ́ tún ṣe ẹ̀yọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ̀gbọ́n nǹkan táwọn ọkùnrin yẹn sọ, wọn ò dé ní chain o, irọ́ tó tóbi ni. Wọn ever, mo tún tún sọ, wọn ever de olóyè Sunday Igboho ní chain kankan, chain kankan wọn ò dé. Irọ́ tó tóbi ni, irọ́ tó tóbi. Wọn ever dé ní chain kankan báyìí. Bákan náà ni pé audio kan jáde, audio kan jáde tí audio yẹn ń sọ wípé pẹ́pẹ́sẹ́ o, olóyè máa ṣẹ̀wọ̀n ni, ẹni tọ̀hún lóhùn ọba, bóyá ọba àṣegùn àbí kinní kan ló pera ẹ̀. Ó nídìí tó fi máa ṣẹ̀wọ̀n ni pé ó lọ lo 419 láti gba passport ní Benin. Òun gan bóun ṣe wà yìí, ọmọ mẹ́rin lòun bí, òun bí méjì sí Benin tán jẹ́ citizen, òun dẹ̀ bí méjì sí Nàìjíríà. Èèyàn ó sá gbogbo procedures téèyàn máa fi gba passport kó tó rí gbà, pé torí ẹ̀ ọ̀nà ìbúrú tó lọ gbà yẹn, gbogbo àwọn tó ń jọ gbọ̀nà ìbúrú yẹn náà máa kó. Mo wá fẹ́ dá bàbá yẹn lóhùn lórí ọ̀rọ̀ yẹn. Ìdálóhùn tí mo fẹ́ fún bàbá yìí ni wípé, bàbá, irọ́ tó tóbi ni o. Téèyàn bá ń téèyàn tí threat to life bá wà sí gbèsè ayé èèyàn ní abẹ́ òfin, tó bá di pọ́n threaten life èèyàn ní ìlú téèyàn bá wà, you can seek asylum in another country. And for you to get to that place, I'm stand to be corrected if I am lying, but bẹ́ẹ̀ mi ṣe gbọ́ yé sí, you can use any passport. Yes, it might be a crime on a wọ́n pe kinní kan ní no, normal condition, under normal circumstances, n tí bàbá yẹn sọ correct, but the circumstances that surround Sunday Igboho's case is an abnormal circumstances, very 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 abnormal. Kí ni reason ni pé this is a man that his life is at risk. They about killing this man anytime tán bá mú wọn máa pa ni, or kí wọ́n lọ fi síbi tí ò ní rí òrùn mọ́ láéláé.
Threat to life ti wà fún. His life is no more safe, and in order for him to get out of that wàhálà tó wà yẹn, he just have to do anything to get out. Mo dẹ̀ rò pé fundamental human right, àwọn tó wà ní in charge ẹ̀, àwọn náà máa recognize nǹkan yìí. If I am to be a lawyer, this is what I will be arguing out. His attitude, his actions is just for self-defense. You can say I'm saying rubbish, but to me, in my own perception, gbogbo nǹkan tó bá ṣe, when you are desperate, you can do anything just to save your life. Life ẹ kò safe ní Nàìjíríà tó wà. Wọ́n dẹ̀ ti seize international passport ẹ̀, and he have to get out of Africa at all costs, tó bá jẹ́ pé wọ́n sì ń retí kó live nígbèsí ayé ẹ̀. So gbogbo nǹkan tí bàbá yẹn sọ yẹ̀mí kò sí lẹ́nu ọ̀rọ̀ yẹn, irọ́ ni. On a normal normal situation ní gbogbo nǹkan tí bàbá yẹn sọ ló lè ṣẹlẹ̀, ló dẹ̀ lè jẹ́ pé òfin wípé Sunday ó forgery, wọ́n lè fi mú. But ní situation yìí, his life was at risk. The about killing him is no more safe. That is why this man is seeking an asylum in Germany. So passport tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, yes, ó lè jẹ́ pé ọ̀nà ẹ̀yìnkùlé náà gbàgbà passport fún, but that is only thing they can do in order to save his life. Mo dẹ̀ rò pé kóòtù náà wọ́n máa reason lénìí lágbára Ọlọ́run. Kóòtù náà máa rò, wọ́n máa ríro lénìí, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ lé lórí ní agbára Ọlọ́run. Because I must confess to you, for anybody, for example, armed robber wá káyàn mọ́lé, gbogbo wa la mọ̀ pé ẹni tó bá fìbọn pààyàn nínú òfin Nàìjíríà, ó ti dáràn capital offence. Either kan pa or kan fi sí life jail. Ó depend lórí circumstance tó bá bá pààyàn yẹn. Either kan fún ní life jail or kan pa, tó bá wà guilty tán confirm pé lóòótọ́ ló pààyàn yẹn. But àwọn conditions kan wà, àwọn situations kan wà tó jẹ́ pé tí wọ́n bá pààyàn, wọ́n lè free onítọ̀hún tàbí kán fún ní manslaughter. Wọ́n lè free ẹ̀ tàbí kán fún ní manslaughter. Kí làwọn condition yẹn? Armed robber wá káyàn mọ́lé ńsìn, ó gbé ìbọn dání, ìwọ wá nígi lọ́wọ́ kan tó rọra tọ́jú sẹ́yìn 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 ilẹ̀kùn, ó wá ń bẹ́ kó má pa ẹ́, kó jọ kó má pa ẹ́, súnmọ́ bí ẹ̀yìn igi yẹn. Lọ́wọ́ ẹ bá tógi, kóhun tó sọ pé òun ṣẹ́ ní tí ó fọ́ igi yẹn mọ́ lọ́wọ́, ìbọn jábọ́, ló bá yìí lù gbàá. Self defence náà pẹ̀lú ẹ̀ ní òfin, because the situation tó fi pa ẹni yẹn is abnormal. It's not in normal circumstances, abnormal ni. Ó yìnbọn yẹn mọ́ for self defence. If you are able to prove it wípé lódodo lódodo ó lẹ́ni ìgbébọn wá ká ẹ mọ́lé, lóde yìnbọn yẹn mọ́ láti fi defend ara ẹ̀, the court may free you o. You may be free. Ó depend lórí bó bá ṣe lè prove the authenticity of wípé ẹni yẹn gbébọn wá káyàn mọ́lé. That is number one. Number two, èèyàn ti oko bọ̀, oko ọdẹ, tó gbébọn dání, tàbí ó ń ti oko tó lọ robọ̀ farm, àdá wà lọ́wọ́ ẹ̀ tó ti pọ́n dáadáa tó fi lọ ṣoko tó ń bọ̀. Nígbà tó máa ṣílẹ̀kùn inú ilé ẹ̀, ó bá ọkùnrin míì lórí ìyàwó ẹ̀. Ìtara wípé òun bọ́kùnrin lórí ìyàwó ẹ̀ yẹn, ó kàn mú àdá yẹn ni ó ṣá ọkùnrin yẹn pa. Wọn lè charge ẹni yẹn fún murder o, manslaughter ni wọ́n máa charge ẹ̀ fún. Ẹ bi àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà léèrè, why wouldn't they charge him for murder? The reason being that ẹni yìí, condition yẹn kò lè control ẹ̀ mọ́, àdá yẹn dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀ láti lẹ̀ bẹ́ẹ̀. In a situation you don't expect, involuntary action náà ń perú ẹ̀, action tó yẹ kó expect, but ó ṣe kinní yẹn tán, nítorí ìtara tó rí lójú ẹ̀ fìlà. Manslaughter náà máa charge ẹ̀ fún, it's not murder. But tó bá jẹ́ pé bó ṣe ń bọ̀ yẹn, kò sí àdá kankan lọ́wọ́ ẹ̀, ó báyàwó àtàlẹ́ ẹ̀ lórí ara wọn, ó wá tilẹ̀kùn, ó wá ṣẹ̀ lọ nú ilé, ó ṣẹ̀ lọ wá àdá, ó ṣẹ̀ mú àdá yẹn wá sílẹ̀kùn padà, murder nìyẹn. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà o.
So àwọn abnormal conditions, you use abnormal law láti fi settle abnormal cases. Case Ìgbòho is an abnormal one. Gbogbo tí bàbá yẹn sọ yèmí kò sí lẹ́nu sẹ́ lẹ́ẹ̀kan sí wípé in a normal situation ni bàbá yẹn sọ yẹn, abnormal lélẹ́yìí. This man's life totally, totally ló jẹ́ pé life ò safe Nigeria, and he was looking for any means láti get out of that Nigeria. Níbo lẹ̀ṣẹ̀ yẹn wá wà? Ìrẹsẹ̀ yẹn kankan bẹ̀ o. Ó lè gba passport kó má sọ fẹ́ yìí bẹ́ẹ̀ tèèyàn kan ló bá gbà á. Gbogbo kábàkàbà tí bàbá yẹn sọ pé wọ́n máa jail ẹ̀, wọ́n máa, ìwọ kọ́ ló dá jail, ìwọ kọ́ ló dẹ́wọ̀n, wọn ò lè jail ẹ̀ lágbára Ọlọ́run. Ọlá gbogbo orí tó wà lágbàáyé tó ń ṣàdúrà fún. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí ní ká jókòó tì ní? Àwọn tí wọ́n lọ ká Ìgbòho mọ́lé, tó bá jẹ́ pé kí Ìgbòho ṣe ṣìpa ẹnìkan péré nínú wọn, ó dáràn. Nínú ẹjọ́ tí mo dẹ̀ gbọ́ pé government gbé lọ sí court, mo gbọ́ pé wọ́n sọ pé Ìgbòho, wọ́n parọ́ mọ́ pé ó pa ìkan náà custom. How can people be behaving in this way? They just want this man down at all cost nítorí pé ó ń takù Fúlàní. Kò sẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀. Mo sọ lánàá wípé ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀, Fúlàní government ló ṣẹ̀, kò ṣẹ̀ Nigerian government, torí wọ́n rí as a stumbling block fún wọn láti achieve Fulanization of Nigeria tó fẹ́ ṣe ni wọ́n ṣe ń win chọ́ǹtẹ̀ ni wọ́n ṣe ń lé kiri pé dandan. But èmi mọ̀ pé lágbára Ọlọ́run, dúdùn ó lọ́sàn máa so, etí wa máa gbọ́re lẹ́ni èní náà ni kò dọ́là ní agbára Ọlọ́run. Èní la máa gbọ́ gbogbo ibi tá à ń lọ lágbára Ọlọ́run ẹlẹ́dàá. Olóyè akọrin ẹ̀mí tí gbogbo wa mọ̀ tí orúkọ ẹ̀ jẹ́ Tìmí Ọ̀ṣùkọ̀yà tẹ̀lé mi, wọ́n sọ ọ̀rọ̀ tó wú gbogbo ayé lórí lórí ọ̀rọ̀ Sunday Igboho. Wọ́n warn everybody, tí wọ́n bá pa ọmọkùnrin yẹn, ní tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà á ya gbogbo ayé lẹ́nu. You see, tọ́lọ́mbà ti dáyàn ti dá, tọ́lọ́mbà dẹ̀ pè yàn dá sọ̀rọ̀, ó ti pè dá sọ̀rọ̀ ni. Olóyè akọrin ẹ̀mí Tìmí Ọ̀ṣíkọ̀yà, mò ń bọ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ.
Nothing happens in the southwest. Ọlọ́run máa dìde, ó máa bínú sọ àtàwọn southwest.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá. Bí a kò bá mọ bí a mi lọ, ṣe bóyá ká padà sílé. Kájọ wọnú àpọ̀n tí kò yọ, ká tètè gbómi làkàná.
Ìgbòho ní pé bọ́n ṣe ń pa àwọn èèyàn pé kò dáa, ó dẹ̀ ń káàkiri single handedly, ó lọ disarm àwọn èèyàn, ó dẹ̀ lé wọn kúrò. Ìjọba ní pé ẹni tí ó yẹ ká ṣí ogún ojú tì í sìn ní ẹni yẹn ẹ gbéra. Ṣé wọ́n fẹ́ arrest ẹni? That is the question. Àwọn leaders wa, àwọn the governors, the elders in Yorùbá land, tí wọ́n máa dákẹ́ tí wọ́n bá sọ, tí wọ́n bá gbé ìgbésẹ̀. I don't want to be rude. Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Buhari àti ìjọba ni pé àwọn èèyàn wọn ń kú, kò sí nǹkan tán kì í ṣe, wọ́n á pa wọ́n, wọ́n á fi ipá bá wọn lò pọ̀, wọ́n boko wọn jẹ́, wọ́n ṣe gbé ní ilẹ̀ bàbá wọn. Wọ́n dẹ̀ sọ pé kíní ò dáa, àárí ipá kankan, ìgbésẹ̀ kan tí ìjọba gbé fún ààbò àwọn ènìyàn. So if you have a government that cannot protect you, what is the essence of such government? Kò sóúnjẹ nílùú, the poverty is so dangerous. Ṣé kéèyàn wá sùn pẹ̀lú ojú méjèèjì pẹ̀lú ìjọba bẹ́yẹn? So tí ò bá ní, tíjọba ò bá kùnà nípa nǹkan tó yẹ ṣe fún ìlú, kò sí ní láti sọ pé wọ́n ń lọ náà. Ó lè lọ ọ̀nà ń bá yàn lé àwọn ajínigbé, wọ́n á jíyàn gbé, wọ́n á béèrè ransom. Ìjọba fẹ́ settle pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ dialogue pẹ̀lú àwọn tó ń jíyàn gbé, wọn ò rẹ́ láti dialogue pẹ̀lú àwọn citizens tí ebi ń pa. Wàhálà dé sórílẹ̀-èdè Nàìjíríà, wọn ò fura torí pé wọ́n ní security. Wọ́n pa Ọlọ́run ní Ọlọ́run ààbò ilẹ̀ Góṣẹ́nì. Nígbà tó bá dáàbò bá wọn tiẹ̀, àwọn expose wọn. Nǹkan tí mo mọ̀ ní pé Ọlọ́run fẹ́ la Nàìjíríà kọjá. Quote me, between now and the month of September, October, Ọlọ́run máa la Nàìjíríà kọjá. Ẹni tó bá ti tà, tó bá ti tà tó rà, ọ̀nà ló máa jẹ́, torí òjò ẹ̀sìn ó máa rọ̀, kò sẹ́ni tó dẹ̀ lè mú.
Ohun gbogbo ló gbogbo lè rí, Owó ọkọ̀ ò ṣeé sọ, búrẹ́dì pẹ̀lú mílìkì, ìyẹn ṣáàtì ní májèlé, ilé tíya ò jíyà lọ.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà.
Ká padà sílé ẹni.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà.
Ká padà sọ́dọ̀ Olódùmarè.
Nípa orin Iléyá, Iléyá ọmọ Nàìjíríà, Iléyá tí wọ́n ń kọ lọ́wọ́ lọ́sìn, tí àwọn bá ti ń ṣe ìwọ́de fún Oòduà Nation, wọ́n ti yí padà, wọ́n fi kọ́ ọmọ Odùduwà ní Iléyá. Ṣé tí má ti ń gbọ́ orin yẹn, màá kàn dó, màá rẹ́rìn, màá ní títí tí Iléyá tí mo sọ ń gbà yẹn, àwọn kọ́ mi sọ̀rọ̀ amúrò pé báyìí mo sọ̀rọ̀ nípa ọdún ìmọ̀lẹ́. No, ilé yẹn, ká padà sí ọ̀dọ̀ bàbá wa, ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run tó dá ayé àti ọ̀run, òun ni Iléyá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti kọ lórin tó wá ń ṣẹlẹ̀ ń sìn, inú mi ò dùn sí i. Tí wòlíì bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kí ìṣẹ̀lẹ̀ yẹn kó má ṣẹlẹ̀ ni. Tó wọ́n bá ṣẹlẹ̀, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wòlíì, kò ń ṣe ayọ̀. Mo kàn bá wọn ní ohun tí mo kọ nígbà yẹn, ta ló mọ ìpò yẹn sì máa nítumọ̀ títí dé sìn 28 years later.
Ìgbòho ṣá lọ fúnra, ọmọ Adéyẹmọ kíyè sára. Ìgbòho ṣá lọ fúnra, ọmọ Adéyẹmọ kíyè sára. Ikú ilé ò bá ti rí nípa ikú.
Orin tí mo kọ lẹ́nujọ́ mẹ́ta yìí tí mo pè ní vigilance, pé ká fura, torí pé mo dárúkọ Ìgbòho ń bẹ̀, kò ń gbé specifically pé Ìgbòho ni mo kọrin fún, pé mo dárúkọ ẹ̀ nínú ẹ̀ pé because òun ni figure tí ọ̀pọ̀lọpọ̀ ń wò tí ó ń là kọjá lọ́wọ́lọ́wọ́.
Ìgbà kan rí lórílẹ̀‐èdè yìí, ó tó di pé alépo, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ bàbá wa. Kí lọ́làjú wọlé sí bìrí lójú ọpọ́ndà, àkàrà wá déegun.
Nípa Oòduà Nation àti Ìgbò Nation, kí ló fà á? Kí ló fa àwọn tó ń sọ pé àwọn fẹ́ máa lọ́ ń lọ tiwọn? Ẹ́ wọ́n ní sí láò bá ṣe gbé, á máa gbé lálà. Kí ló fà á? Ejò ti lọ́wọ́ nù. Yorùbá láwọn fẹ́ lọ, Ìgbò láwọn fẹ́ lọ, kí ló fà á? Wọ́n rí i pé títì wà láfta Nnamdi Azikiwe. Ìgbà wo ni Ìgbò dé presidency? Na tí wọ́n bá sọ pé kí ni ń dùn àwọn, if we say one Nigeria, which means ó láti máa rotate ni. Wọ́n bá tí ó kàn dẹ̀ fi pé wọ́n máa marginalize pé àwọn fẹ́ lọ, let them go. But all I want it, a secession or referendum, whatever you call it, only process ní house.
Ìgbòho ò gbọ́dọ̀ kú, nǹkan ò gbọ́dọ̀ sọmọ Adéyẹmọ. Ìgbòho ò gbọ́dọ̀ kú, nǹkan ò gbọ́dọ̀ sọmọ Adéyẹmọ.
Nípa èròǹgbà mi nípa Sunday Igboho, ṣe rí Ọlọ́run bó ṣe wà yẹn, kò ń ṣe ènìyàn. God ó lè lo ẹnikẹ́ni. Ṣe rò pé ìrìn àjò ẹ̀ kò lọ́wọ́ Ọlọ́run nú? Àwọn kan wà wọn pásítọ̀, àwọn pásítọ̀ kan dá sí tán ṣe pé kinní kan ẹ ètò orí pé oògùn ló ń lò. Ah, Jésù, Ọlọ́run máa láàánú. Ẹ kó àwọn pásítọ̀ jáde kẹkàn kẹfọgbọ́n invite ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ jáde pé ẹ jẹ́ ká lọ sí ìwọ́de o, kí machine kan pé kan kó wọn dá bá 1,000 lẹ́ṣà sí pé machine kan wà ń bì, tó bá ti ní nǹkan kan lára bí oògùn bí anything, gbogbo aṣọ ló máa tú jáde o. Ẹlòmíràn ní ẹ má ti tẹ machine yẹn, ẹ má ti tẹ, ẹ má tẹ, ẹ má tẹ, á fún àṣekínní, á fún ara ẹ̀ jáde. Tí nǹkan wá ń béèrè yìí o, tó bá lọ wọlé torí bẹ́ẹ̀, ìbéèrè tó fẹ́ béèrè ni pé ṣé òun nìkan ló máa jẹ àǹfààní ẹ̀? Èmi expect kí ìjọba kan invite Sunday Igboho, tó bá yẹ pé lóòótọ́ náà sílẹ̀yìn Fúlàní àtàwọn darandaran yẹn. Ọ̀rọ̀ ìyànjú tí mo ní fún alàgbà olóyè Sunday Igboho ni pé kó kíyèsíra, kó fura, torí eégún Nàìjíríà máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ ni, àti ọmọdé àti àgbà. Àwọn àgbà kan wà tán wà láyìíká, àgbàyà ni wọ́n, àwọn gan ló fẹ́ fífẹ́ kùn jẹ. Gbogbo nǹkan tí ìbá gbójúlé ní ayé gẹ́gẹ́ bí agbára, kí wọ́n ti pe Ọlọ́run lálágbára jùlọ.
Torí àwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ká tètè bómi làkàná.
Torí generation tó ń bọ̀ lọ́la.
Ká tètè bómi làkàná.
Tó má bàa máa tètè ránṣẹ́ sí wa.
Ká tètè bómi làkàná.
Ìmọ̀ràn fún ìjọba Nàìjíríà ni pé gbogbo nǹkan táwọn ìlú ń béèrè pé wọ́n ní tó má lè ṣe é, gbogbo afẹ́ ṣe Yorùbá ní ṣe ní ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ṣe é, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí wọ́n ń ti agídí bọ́n tó fi pé the next ni pé ogun ni nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń sìn, wọ́n trigger ogun ni. Let the governor the South West kan sọ fún ìjọba pé Nǹkan kò gbọ́dọ̀ ṣe é.
Olóyè Tìmí Ọ̀ṣùkọ̀yà lẹ́ ń wò yẹn. Gbogbo wa náà la mọ̀ wọ́n tẹ́lẹ̀, Tìmí Ọ̀ṣùkọ̀yà. If everybody is shouting, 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 tẹ́ńtà dẹ̀ ní lókè kọ̀ láti listen sí wa. Mo rí comment àwọn ọmọ Yorùbá kan o, àwọn ọmọ àlè Yorùbá kan. Mo rí oríṣiríṣi comment àwọn èèyàn gbé jáde. Ọlọ́mú ṣèfó sọ pé òun lóògùn ni òun náà dè mọ́lẹ̀, wọ́n dólóyè mọ́lẹ̀ o. Láìláì, is never a criminal. Prisoners of war, prisoners of conscience òun lolóyè, prisoners of circumstances òun lolóyè Ìgbòho. Condition mo dẹ̀ rí ṣe rí ọ̀rọ̀ Sunday yìí, ó jẹ́ kí n reach conclusion kan pé ilẹ̀ Yorùbá, I see danger in future fún ilẹ̀ Yorùbá. I foresee danger fún ilẹ̀ Yorùbá torí pé n tó ṣẹlẹ̀ sí Ìgbòho yìí, tá a bá ṣọ́ra, will be the last person tó máa jáde ní generation tiwa yìí o, tó máa tún jáde pé òun fẹ́ gbèjà Yorùbá mọ́. Ìgbòho might be the last person tó máa jáde ní generation wa yìí. Ó lè jẹ́ next generation o, but generation tiwa yìí o, pẹ̀lú gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo ohun tí history ń sọ fún wa yìí, people will be discouraged. And tá a bá ṣọ́ra, mò ń sọ ní gbogbo ìgbà pé tá a bá ṣọ́ra, Yorùbá, Ọlọ́run má jẹ́ kó jẹ́ gbogbo àwọn oyè ilẹ̀ Yorùbá, Fúlàní lẹ máa máa bá ń bẹ̀ láìpẹ́ o. Tá a máa máa gbọ́ irú Ọọ̀ni of Ifẹ̀, tá a máa máa gbọ́ ẹ ìṣe ẹ kí ló ń pè, kí ló ń pe orúkọ ọba wọn táwọn ń jẹ, Emir of Ifẹ̀, Emir of Ọ̀yọ́, Emir of Ondo, Emir of ẹ̀yìn Abẹ́òkúta, Emir of Ẹ̀gbá, àwọn oríṣiríṣi ibi tá à ń joyè táwọn ọba wa ń jọba sí. Ọlọ́mọ ẹ̀kọ́ jẹ́ emir làwọn máa bí tó ń ṣẹlẹ̀ ní Kánò nílẹ̀ Haúsá ń sìn. Ọ̀tọ̀ lóye tí wọ́n ń jẹ nílùú wọn tẹ́lẹ̀. Nígbà tí Fúlàní gba ìlú wọn, yí gbogbo ẹ̀ padà sí emir. Gbogbo bí tẹ́ bá ti gbọ́ tán jẹ́ emir láyé, ẹ mọ̀ pé Fúlàní ti conquer wọn. Must we open our eyes and let that come to pass? A ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Let's keep our fingers crossed. Káwo kí ló fẹ́ ṣẹlẹ̀ ní kóòtù lénìí. Èní fídíò tèní tẹ̀ wò yìí, ó ní fídíò ní Jímọ̀, July 23, 2021, láti lè fi yé wa wípé àwọn ọmọ Yorùbá sẹ́, wọ́n ní pé kò sírú victimization tán lè victimize àwọn. Yorùbá nation is no going back. Wọ́n ní they are bent on collecting this Yorùbá nation. Torí ìdí èyí, Ìlànà Ọmọ Oòduà tá a mọ̀, wọ́n ní pé dandan 76 UN General Assembly tó máa wáyé ní September, wọ́n láwọn máa present ọ̀rọ̀ Yorùbá nation bẹ́ẹ̀. Mò ń padà bọ̀.
Supporters of Yoruba Nation has vowed not to relent in their campaign for self-determination, declaring they will present their case at the 76th UN General Assembly in September. The Nation reports the umbrella body of Yoruba self-determination groups, Ilana Omo Oodua, had endorsed the ongoing petition being pushed by the Nigeria Indigenous Nationalities Alliance for Self-Determination, which urged the federal government to conduct a referendum. One of the leaders of Ilana Omo Oodua, Professor Wale Adeniran, in a Zoom conversation organized by UK-based Multimedia TV on Tuesday evening monitored by The Nation, explained the UN General Assembly would be an opportunity to explain the Yoruba Nation agitation to the world leaders. Adeniran, a pioneer commissioner of education in Osun State and former director of Institute of African Studies at Obafemi Awolowo University, Ile-Ife, disclosed he would speak to Professor Banji Akintoye with respect to participating in the section as part of the effort to consolidate the ongoing struggle. Checks by The Nation shows that the 76th section of the UN General Assembly will open on Tuesday, 14 September 2021 at New York, USA. The first day of the high-level general debate will be on Tuesday, 21st September 2021, and session will end Thursday, 30 September 2021. So that one week impress it on all Yoruba people all over the world to descend on New York and the UN General Assembly. I'm going to point out to Professor Akintoye that we would have to be part of the event in US. While giving an update of the Yoruba Nation petition submitted to the International Criminal Court, he said the ball is in our court to begin to push our case and continue to shout it.
We have submitted our letter and it has been acknowledged. It is now left for us to embark on an aggressive propaganda for the ICC to look into the case. You know, they are humans too. That we have filed a petition is not sufficient. We have to keep making noise about it. Akintoye, who spoke at the virtual session, charged all supporters not to give up on the struggle. While he commended the efforts of media in supporting the struggle, he expressed dismay over those spreading false rumors and false reportage about Sunday Igboho. The Ooni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi, has constituted a 28-man committee to brainstorm on the issues surrounding the arrest of Sunday Adeyemo, also known as Sunday Igboho. Igboho has been at the forefront of agitation for self-independence for Yoruba ethnic group in the last few months. It was gathered that Igboho was arrested by the Interpol in Cotonou, Benin Republic on Tuesday. The Ooni of Ife, who is one of the first-class monarchs in the southwest Nigeria, has however set up a committee to look into the matter. The committee, which is made up of prominent Southwest leaders, is to be coordinated by Professor Akin Osuntokun. Other members of the committee include Oba Olushola Alao, the Olugbon of Igbon, Senator Biodun Olujimi, Toyin Saraki, Segun Awolowo, Doyin Okupe, Chief Gbenga Daniel, and Mr. Muyiwa Ige. The Ooni of Ife inaugurated an advisory council comprising eminent Yoruba sons and daughters across the political spectrum. It is called the Ooni Caucus. The inauguration ceremony had been scheduled over a month ago, and it is just an accident that it coincided the report of the arrest of Sunday Igboho in Cotonou. Nonetheless, the council is actively interested in the new development and would appropriately respond in the
Ṣé ti gbọ́? Mo ń sọ fún wa náà lánàá wípé lánàá yìí, ọba Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọ́n fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn lọ́balọ́ba àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n pè ní Ọọ̀ni Caucus. Òun náà làwa náà tún gbọ́ yẹn. Wọ́n ṣe é, ṣùgbọ́n outcome ẹ̀ kì í ṣe tí mo lè máa sọ lórí screen for security reasons. Bẹ́ẹ̀ náà ni pé ọba kan rèé láti Benin Republic. Ṣé mọ̀ pé president Benin sọ pé ṣé lóòótọ́ ni Sunday Igboho jẹ́ criminal bí Nigeria government ṣe sọ? Adẹ̀sọ́gbà ipá nídà àwọn lọ́balọ́ba tí wọ́n máa bá wa gbóhùn sókè wípé Sunday Igboho kì í ṣe criminal o. Ọba kan wá rèé tóun náà sọ̀rọ̀. Mò ń padà bọ̀, ẹ̀gbọ́n kan.
Kábíyèsí o, kábíyèsí o. Àwọn president Republic of Benin ni wọ́n béèrè yìí pé ǹjẹ́ Sunday Ìgbòho ṣé ọmọ dáadáa ni nílẹ̀ wa níbí yìí àbí kì í ṣọmọ dáadáa?
Sunday Igboho ọmọ dáadáa ni, kì í sọmọ burúkú rárá, torí gbogbo àwọn lọ́balọ́ba tá a wà nílẹ̀ Yorùbá yìí, gbogbo wa ní sí àpọ́nlé fún. Àwa fi ọlá Olúwa fi bẹ̀yìn Republic of Benin president, ẹ dákun, ẹ máa fi àjẹ, ẹ bá tú sílẹ̀, torí kì í ṣe àrífín sẹ́nì kankan. Gbogbo wa ló sì láti ti mọ̀ àwọn gómìnà gan-an, gbogbo wọn ni wọ́n mọ̀ nípa gbogbo ìtí ń ṣe káàkiri. Kò sì ṣèwọ́de jàǹdùkú sábà yìí pé bóyá gbogbo ibi tí ń ṣèwọ́de ń pààyàn ń ṣèyẹn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bí àwọn ọmọ Yorùbá bá sì kúrò ní oko ẹrú iná ní jà fún ohun tó sì yẹ kí gbogbo akágbárùkù tì í ni ká mọ̀ bí ó ṣe kó wa yọ lọ́wọ́ ní tí ń ṣe. Ọlọ́run ọba aláàánú kó bá wa dúró tì í, Ọlọ́run bá kó wa dúró tì í, kó má fìyà jẹ. Sunday Igboho kì í ṣe ọmọ jákujàku, ọmọ dáadáa ni. So ẹ bá wa tú sílẹ̀, ẹ bá wa tú sílẹ̀, ẹ má fìyà jẹ o. Àbẹ̀yìn ẹ̀yin president, ẹ̀yin Benin Republic president iná là ń ṣe àdúrà yìí fún. Ẹ dákun, ẹ bá wa tú sílẹ̀ o, ẹ má bá fìyà jẹ Sunday Igboho, ọmọ dáadáa ni o. Yóò Ọlọ́run bá láàánú kó bá wa ṣàánú rẹ̀, ẹnu bá wa ṣàánú rẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá, àwa ọmọ ẹni Kwara gan, ọmọ dáadáa ní lọ́dọ̀ tiwa, àkóyè rẹ̀ kéré. Ẹ dákun, ẹ bá wa dúró, ẹ bá wa ṣe àánú rẹ̀, kẹ́ bá tú sílẹ̀, ẹ má fìyà jẹ o. Ọlọ́run bá kó dúró tí ẹ̀yin náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Èyí tí bàbá ìsọ̀lẹ̀ gbọ́ yìí, oríṣiríṣi àwọn ọba bẹ́ẹ̀ tí ò ṣe máa sọ làwọn náà ti ń gbóhùn sókè báyìí báyìí báyìí. Ó ní mo ṣe ń sọ pé kẹ́yìn èèyàn ṣe sùúrù, kẹ́ fọkànbalẹ̀ pé àwọn ọba yìí, wọn ò panu mọ́, wọn mọ nǹkan tó ń sọ. A tún padà lọ sí court. Bó bá tún ṣe jẹ́ o, èmi kìíní ìyá tún gbé wá wá sọ fún wa. Títí dìgbà náà, ẹ kú ojú lọ́nà.